Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like and share our videos, subscribe to our channel, and hit the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Tá à ń sọ yìí, àwọn àáfàá ni bàbá yẹn fi ní ọ̀tá tó pọ̀ láàrin àwọn àáfàá. Tí ẹ̀jẹ̀ Yorùbá, tí bàbá yẹn bá yọ ti Arabic kúrò, tí ẹ̀jẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá tó bá gbé bàbá Alágége wọ̀, wàláì tàláì símọ́bìlà wàtílẹ́wà, ọ̀tá ẹ̀sìn ni wọ́n máa ń pe bàbá, torí bàbá máa ṣàlàyé bó ṣe yé pé gbogbo ibi tí mùsùlùmí bá wà, fìtínà ni, ogun ni, ìdààmú ni.
Exactly.
So tí ẹ bá gbọ́ wà sí bàbá Lágége, ẹ ẹbẹ̀lẹ́ ti mọ dá méjì pé jọ kí n kírun. Bàbá tó ń sọ fún wa yìí pé níbo ni ìrun wà nù Kùránì, bàbá tó ń sọ oríṣiríṣi òòṣà.
Òtótọ́ ni, kò sínú Quran rárá.
No, no, mo ń sọ
Inú àdìtì ló wà náà pé kò tí máa kírun márùn, kò ṣe sínú Quran.
Mo kàn fi ń sọ̀rọ̀ ni pé bàbá tó ń ṣàlàyé.
That's the truth.
Ẹ bàbá yẹn ń ṣàlàyé pé ẹ mọ ń tẹ̀ ń ṣe ẹ̀sìn ọ̀tọ̀, ìjẹ́ mọ ènìyàn ọ̀tọ̀, ṣé bí n tó fi dọ̀tá àwọn àáfàá nìyẹn. Ok, mo wo kinní kan ní ìjẹta, bàbá kí lorúkọ rẹ̀, èyí tó máa ń pe àwọn Kìrìsìtẹ́nì yẹn, Adépọ̀jù, ó wá pé ó wá ń ṣe wá sí lọ, ọmọ ẹ̀ wá kéwú, àti kéwú tó ké ni pé gbogbo ẹ̀yin mùsùlùmí, ìyà máa jẹ yín. So àwọn èèyàn wá sàmì lọ, wọ́n dákẹ́. Ẹ mọ Màlíkì tó wà lọ́dọ̀ MC ms bàbá ṣe ń kó ń gbọ́, ó ti kéwú dáadáa kó tó bí yẹn ṣe wá rí kíní fídíò yẹn nìyẹn, ó ṣe wá sọ ìtumọ̀ rẹ̀ nìyẹn. Àáfàá yẹn náà wá padà rí, ó wá ní mistake ló ń ṣe, àwọn èèyàn dẹ̀ ti sàmí lọ́pẹ́lọpẹ́ pé Màlíkì yẹn jẹ́ ká mọ̀ pé èpè ló sẹ́ńbẹ̀ yẹn, a dẹ̀ sàmí, wọ́n dẹ̀ ń fèdè. Ẹ mọ̀ kéwú fún wa ní Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ mọ̀ kéwú, ẹ mọ̀ kírun fún wa ní Yorùbá. Ṣé ẹ ráwọn àfáàsù náà yẹn, bọ́n ṣe jẹ́ àfáà yẹn, bẹ́ẹ̀ pàdé wọn, wọn ò ní dá yín lóhùn, bẹ́ẹ̀ kí wọn, wọn ò ní dá wọn lóhùn. So wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ẹjọ́ bàbá Lágbàjì, bàbá eléyẹ, bàbá Lágbàjì, ó sì sọ ń jò ní ẹ̀yin ẹ mọ́ kéwú, ẹ mọ́ kàwé mọ́, kéwú ni ẹ wá ké, kéwú ni ẹ wá ké. Ṣé wọ́n máa gbowó oṣù ni? Ṣéjọba máa fún wọn ní kánsílọ̀ ni? Àbí mo bàbá tí wọ́n ti fẹ́ fún ní ẹ mọ̀ bọ̀, ẹ wá kéwú, ẹ mọ́ kàwé mọ́, kẹ́ mọ́ tún sọ̀rọ̀. Ó ní tẹ bá mutí lákọ̀ọ́kọ́, ẹ nà wọ́n, ẹ mutí ẹlẹ́ẹ̀kejì, ẹ nà wọ́n, ẹlẹ́ẹ̀kẹta, kẹ́ pa wọ́n. Lẹ́nu àáfà ní Nàìjíríà ní 2026 tójú ti là kọ́ńkéwú Yorùbá, ṣé bí wọ́n ó ti ń bà wọ́n nà ó, ṣé bá àwọn àáfà gan mọ̀ pé àwọn ọmọ Yorùbá tó ọ̀rọ̀ yẹn ti ń bà wọ́n, mélòó náà rí mọ́sálásí mọ́? So ẹ máa ẹ tí ẹ jẹ́ ká máa sọ, ká ẹ jẹ́ mọ jòrò, ká má mọ rorí sẹ́yìn mọ́, ẹ jẹ́ mọ rorí sí iwájú. Ìjọba ń ṣe tiwa. Bí Sunday ṣe dìde lànàbí dìde, bí Sunday ṣe dìde lànàbí náà dìde ńgbà yẹn, bí Sunday dìde lànàbí náà dìde. Tọ́lẹ́ pé Sunday rí Yorùbá nation gbà ni, á sọ de ànábì wa ni. So bó ṣe dìde lànàbí dìde. Ó bá òòṣà ńlé ní gbogbo ìlú wọn, ó mú ti ìdílé wọn pé ìdílé mi ló máa lídìí ó lànàbí agbọ̀n náà kẹsẹ́ pé àgbọ̀n ẹ mọ̀ dá wa láàmú. Àmọ́ Ọlọ́run èèyàn ń ṣàánú wa, ṣé kò tí ì tẹni tó yẹ ká mọ̀ sìn? Èèyàn nífẹ̀ẹ́ wa, kò tí ì tẹni tó yẹ ká mọ̀ sìn. Ẹ wà da gbogbo ẹ̀rù wọn wà lọ́rọ̀ pé ẹ Lárúbáwá ni ká mọ̀ fi kírun. Ẹ sọ Yorùbá, ẹ kí ó fún wa Yorùbá. Irú Malam Yusuf yẹn sìn, tí ẹ bá ṣe pé ẹni tó gbọ́ kí ó tó sọ ìtumọ̀ rẹ̀ yóò mú rọ ni, gbogbo wọn dẹ̀ sàmí lọ, gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ ṣòfò ni. Imagine irú mistake wo ló ń ṣe tó fi kí ó tó fi sọ fún yàn pé wọ́n ṣòfò níbi téèyàn bíi thousand jókòó tí wọ́n dẹ̀ sàmí lọ. Irú mistake wo nìyẹn?
Àǹtí Dásọ́lá, mo fẹ́ sáré sọ̀rọ̀ sí nǹkan táǹtí Oyin sọ lẹ́ẹ̀kan yẹn. Kẹ́rí mi agree wípé kò sí ní ọ̀dọ̀ tiwọn náà lọ́hùn, wípé bóyá ọ̀dọ̀ wa ń bíbáyìí nìkan láti mú un. Ẹ̀sìn yẹn gangan gangan fúnra ara ẹ̀ ló ní jàgídíjàgan nínú. Mo wo kinní kan tó ṣẹlẹ̀ ní Italy recently. Báwo ló ṣe máa sọ pé nítorí o fẹ́ ṣe ẹ̀sìn, o dẹ̀ máa tẹ́ ìtẹ́ ìkírun sójú títì níbi táwọn èèyàn ń gbà kọjá, àwọn èèyàn dẹ̀ tò sí ẹ lẹ́yìn ní Italy, nílùú tó ti civilize? Ẹ dẹ̀ tẹ́ ìtẹ́ ìkírun sí ojú títì, ẹ dẹ̀ ń kírun, tí ó máa ń ṣe pé àwọn ọlọ́pàá tó ṣẹ̀ dìde tó ṣẹ̀ lọ ń wọ́ wọn kúrò lójú títì. Kí ni nǹkan tó ń wá yẹn? Kò ń ṣe wàhálà náà ń wá yẹn.
Jàgídíjàgan burúkú ni surname ẹ̀sìn yẹn. Ẹ̀sìn yẹn ní surname jàgídíjàgan, ẹ̀sìn tí ò ní peace kankan nú ni. Torí if not, nítorí pé o fẹ́ kírun, o fẹ́ sin Ọlọ́run tiẹ̀, o wá lọ tẹ́ gbogbo nǹkan sójú títì. Àwa táwa ń lọ yẹn, ká má kọjá mọ́, ká ní sùúrù.
Onílé o.
Yes sir.
Onílé o, ṣé o mọ̀ wípé gbogbo megaphone tó ń gbé síta ẹ̀, ṣé o mọ̀ pé ó wà against law? Wọ́n fi ẹ̀sìn títí wọn, wọ́n fi ń disturb order. Kọ́ máa pe láago 5 àárọ̀ kùtù, kọ́ máa pe aláwàgbà aláwàgbà ṣàlàlà Muhammadu Rasulullah, aṣàlà Muhammadu Rasulullah, aṣàlà Muhammadu, aṣàlà fàlà, aṣàlà fàlà, aṣàlà fàlà fàlà fàlà, aṣàlà fàlà fàlà fàlà. Kọ́ máa pè é láàárọ̀ kùtù. Ó ti ó wà Wọ́n fi peace títí wọn, wọ́n fi ń disturb order.
Nígbà yẹn.
Ó dàbí ọ̀rọ̀ tó sọ yìí, ó dàbí ọ̀rọ̀ tó sọ pé báwo ló ṣe máa ti torí ẹ̀sìn títí ẹ tó máa tẹ́ carpet sójú títì láti disturb yàn. Gbogbo nǹkan tó ń ṣe Nàìjíríà yẹn kò wà normal rárá. Gbogbo táwọn ṣọ́ọ̀ṣì náà ṣe tó máa jí láago lóru, tó máa àtẹ́wọ́ ni ó yẹ kán lọ kó gbogbo wọn, kán lọ kí gọ́ọ̀mẹ̀ntì lọ arrest gbogbo wọn ni tó bá yẹ pé kò ń ṣiṣẹ́.
Wàláì tàláì láti wàláì.
Ẹ má jẹ́ parọ́ fún yín.
Ó yẹ kó arrest.
Woman ṣọ́ọ̀ṣì kan ni mo ṣe bẹ́ẹ̀ yẹn fún níbi ojú window mi báyìí wà ló máa tí ń jọ tí ara mi kọ̀. Mo lọ bá a ni mo ní ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ má máa dúró bí báyìí mọ́. Tẹ́gbọ́, ẹ má máa dúró bí báyìí mọ́, ẹ má máa dúró roundabout, ẹ má nítorí ẹ mo bá fà á ní àtìgbà yẹn ni ò ti dúró bí báyìí mọ́. Ìgbà míì báyìí orun lè mọ́ rorun sùn, kó wá jẹ́ time tó fẹ́ máa sùn yẹn ló máa laago.
Mo bí Dásọ́lá o. Nígbà tó lọ́ọ́ fẹ́ ṣiṣẹ́ ààrẹ láyé mi, ilé mi, mọ́ṣáláṣí lọ́tún, ṣọ́ọ̀ṣì lọ́sìn, mo wá wà láàrin. Ní Nàìjíríà ni mo ń sọ ọ́, ní Nàìjíríà sórí tí àwọn ṣọ́ọ̀ṣì yẹn bá bẹ̀rẹ̀ bá àwọn ṣọ́ọ̀ṣì yẹn, mo tiẹ̀ máa ń fojú wọn ọmọ ọmọ àbójú lóru, wọn ò ní jẹ́ kó o sùn. Wọn á náwọn ṣe night vigil, kinní kan vigil, kí wọ́n whatever vigil lọ́ máa náwọn ṣe. Wọ́n máa dẹ̀dá wípé nu yàrá mi náà wà báyìí, àtẹ́wọ́ ẹni ó fi máa mọ̀ bó bá mo re lóru. Mo máa ń lọ ṣí omi lé wọn lórí ni, wọ́n mọ̀ mí. Màá lọ wá fóòsì, màá ṣí omi lé wọn lórí dànù ni. Kò wà normal rárá, kò wà normal.
Ẹ̀yin ẹ máa kọ́ ọmọ yín níwẹ̀ ojú omi, ẹ máa kọ́ wọn, àwọn ọmọ yín kọ́ máa wẹ̀ nínú odò, kí wọ́n máa kọ́ bí wọ́n ṣe fẹ́ yìnbọn, Kí wọ́n kọ́ ọmọ bí wọ́n ṣe fẹ́ yìnbọn, nítorí tógun bá dé, wọ́n ó lè mọ yìnbọn.
Wàhálà promax. Wàhálà wọn ti pọ̀ jù, wàhálà wọn ti pọ̀ jù.
Ẹ Nàìjíríà ó máa ó yẹ kán gbé àáfà yẹn ni, kọ́ máa kọ́ bá àwọn ọmọ wọn bá ṣe ń yìnbọn.
Imagine that. Imagine that.
Kọ́ máa kọ́ wọn bí
Irú ọ̀rọ̀ wo ni?
Àfọ ẹnilala tó wà ń lọrin yẹn ni, mufti Ìlọrin yẹn ni, tó máa ń tẹ̀lé ọba Olúwo Rashidi yẹn ni.
Irú ọ̀rọ̀ wo ni?
Ẹ mọ kọ́ wọn bí wọ́n ṣe ń yìnbọn, ẹ mọ kọ́ wọ́n ṣe máa wẹ̀wé odò. Mo rìnnà pàdé kinní kan náà, wọ́n ń wádìí màmá yẹn nípa ẹni tí ò bá ti ṣe Ìsìláàmù nílùú àwọn, ó ní ṣe ni wọ́n pa wọ́n ná lé wọn jìn, àfẹn tó bá gba Ìsìláàmù nílùú àwọn, òun náà máa fi sílẹ̀. Ó ní wọ́n máa lé wọn kán lé wọn, ẹni tí ó bá lágídí wọ́n á pàdánù ni.
Ó fẹ́ Ó fẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀bọ́n ṣe ń yìnbọn, kò rí military school lọ fi wọ́n sí àbí Inú Islam
Irọ́.
Can you
ni wọ́n ti máa kọ́ wọn.
Can you imagine that? That's why tó fi pe àwọn mosque yẹn. That's why tó fi pe àwọn mosque wọn yẹn ní war base. Ipe bẹ́ẹ̀ náà máa ń kó weapon padà sí. Tó máa ń padà kó máa padà fi jà àwọn èèyàn lógun. Pé náà máa padà kó weapon sí. Wọ́n fi sọ̀rọ̀ ń pa àwọn mọ́sálásí wọn tó ń kọ́ káàkiri yẹn. Kó dangerous. Then mi ò tiẹ̀ wúlì worry púpọ̀ gan. Mo kẹ́ everybody, ẹ má bínú pé mo kàn sáré jáwọ́ ọ̀rọ̀ báyẹn. Mo bá dáadáa sí. Ẹ onílé ẹ máa dásọ́lá ìyá ọ̀rọ̀ bọ̀ ẹ̀kọ́ Gaslabo ìsìgbè mú kẹ́rì wọn àtẹ̀yìn àwa comment warriors. Ṣé ẹ rí nǹkan tèmi tiẹ̀ fi gòkè kò ju nǹkan tí ó bother mi jù, kò ju àwọn future ọjọ́ ọ̀la wa, àwọn ọmọ kéékèèké yẹn. Now, nǹkan tí Yorùbá tí wọ́n tètè tí realize ń sìn, ṣé gbà tá bá tó dàbí àwọn northerners, ṣé gbà yẹn la máa tó wise up? Ẹ lọ wo àwọn àlìmọ̀jèrè yẹn, ẹ lọ wọ́n bá yẹn pọ̀ tó àwọn ọmọ yẹn, wọ́n future wọn, nǹkan tó bí nǹkan ṣẹ́ nǹkan tó bí gbogbo terrorism yìí nìyẹn o. Because nígbà tí èèyàn bá bímọ, tó bí ọmọ ọkùnrin sílẹ̀, tọmọ yẹn tó kàn wọ́n máa send wọn out ni, wọ́n máa send wọn out pé kó lọ wá nǹkan tó máa fi láì rẹ̀ ṣe, tó máa pèlè tó wá máa fi síde kó máa dẹran ni, wọ́n fi síde pé kó máa dẹran lọ́mọ láti at a small age, but wọ́n máa ń fi wọ́n síta pé kí wọ́n lọ kọ́ Kùránì nìkan, lọ kọ́ kí àwọn ọmọ yẹn máa wá useless lọ́jọ́ ọ̀la. Àwa Yorùbá dẹ̀ rèé, kò sẹ́ni tó ń tọrọ jẹ ní ìran títí tiwa o. Kò sí èèyàn kan Tó máa ń tọrọ jẹ ní ìran Yorùbá. Òun ló fi jẹ́ pé tẹ bá rí nígbà tó bá ti ṣe tó bá sọ wọ́n da láàbò ara tó ń bẹ̀ yẹn ní ìlú wọn bẹ̀, tó bá ti practice kíní tó ní kó máa practice kankan, máa gé wọn lọ́wọ́. Nígbà tó wọ́n bá jí fóònù tẹ̀dẹ̀ mọ́mọ́ ẹ tẹ̀dẹ̀ gé lọ́wọ́, kí lẹ fẹ́ kó dà lọ́jọ́ ọ̀la? Àwa useless, ẹ máa wá dà wọ́n. Àwọn ẹ máa rí gbogbo sábò tiwa o, lóríṣiríṣi káàkiri tó ti di mẹ̀kútúrú kalẹ̀, tó ń tọrọ owó kiri o. Ẹ ti fi ṣàríà lọ báyé ara yín jẹ́, ẹ ti gé wọn lọ́wọ́, wọ́n ti sọ wọ́n di useless somebody. Ẹ máa wá taari wọn sórí mọ́tò, wọ́n máa wọn àwọn ọdẹ fi ń rí wọn káàkiri gbogbo àwọn sábò wa lórí àwọn títì wa, táwọn èèyàn wa máa ná fún wọn lóúnjẹ, táwọn máa dáwó fún wọn. Ìran Yorùbá kò kí ń ṣe bẹ́ẹ̀ o. Ṣé ní mo fi nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa kéékèèké nílẹ̀ Yorùbá yìí o? Ṣáwọn náà fẹ́ máa rí sàdìmọ̀jẹ́rì ilẹ̀ Yorùbá ni? Ṣáwọn máa káwọn àdìmọ̀jẹ́rì náà wà nílẹ̀ Yorùbá ni? Àwọn náà fẹ́ sọ àwọn ọmọ ọjọ́ ọ̀la yẹn, a fẹ́ sọ wọn dáradára bóyá rí ní ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn. Is that what we are planning? Ṣé plan àwọn àfa wa nìyẹn? Because I was born a Muslim, mo dẹ̀ máa ń sọ, inú family Muslim, it was a big family I was born into, a Muslim. So I went to madrasat, àdèmọ́ gbàgbọ́ àwọn kìíní, but later, wait, if not the awareness tó jáde náà ìjọ mẹ́ta ń sìn yìí, that's why we realize that, ah, what is all these things to really go on go? Ṣé àwọn ọmọ ìlú tó yẹ pé kò sí employment already, àtúmọ̀ àwọn aláwọ̀ kéékèèké, àwọn máa tún sọ wọ́n di rádaràda àtàwọn àwọn tẹ́wájú báwọn àlèmọ̀ jẹ́rìí yẹn bọ́dà tí mo wọ́n bóyá ẹ ti lọ sí North rí, ó dàkẹ́ ti share story yìí. Tẹ́ táwọn ọmọ yẹn bá bó oúnjẹ, tẹ́ bá jẹun, ẹ tí ì jẹ oúnjẹ yín tán, tẹ́ bá táwọn ọmọ yẹn ṣe máa tẹ́ bá kọ̀ dìde ìpè ẹ bá ní wọ́n máa ń ṣe oúnjẹ lórí oúnjẹ báyìí nínú tá máa rà sí, wọ́n á ṣe oúnjẹ lórí oúnjẹ báyìí ni. Tó bá yẹ ká má dàlẹ́ ní ìjẹkù àbí kankan, wọ́n á gbé túwó gbọ̀n, wọ́n máa gbé lórí rice ìwọ̀n. The poverty yẹn ti wá pọ̀ níbẹ̀ yẹn débi wípé wọ́n ní ìkọ̀kọ̀ láti ṣe. Báwo ni wọ́n ṣe ní di terrorist sí wa lọ́rùn? Báwo làwọn kan ò ṣe ní máa lò wọ́n against wa? Then mo fẹ́ swap àwọn idea kan táwọn Muslims wa tó máa ń sọ. Wọ́n máa ní pé yẹn kò kí ń ṣàwọn ẹlẹ́sìn míì nìkan ni wọ́n drop, kò kí ń ṣàwọn ẹ̀sìn ìbílẹ̀ nìkan ni wọ́n drop, pé wọ́n drop àwọn táwọn jẹ́ Muslim náà, kó wọ́n pa àwọn Muslim náà. Bẹ́ẹ̀ ni wọ́n máa pa ẹ̀yin Muslim náà, because Muslim titi yín, wọ́n believe pé ẹ kì í ẹ practice kan tí wọ́n kọ́ yín gangan ní doctrine àwọn. Àwọn ríra wọn as the real Muslim táwọn practice gangan tí wọ́n ní káwọn wá ṣe. Because even when I read all those things, I saw it like pé wow, how can somebody tó máa pè ní supreme being máa command pé káwọn kan lọ máa para wọn? Kò make sense now, kò make sense. Àdè gbúdọ̀ sọ̀rọ̀, wọ́n gbógun ti Islam ni o, ọ̀tá Islam ni o. Ẹni tó wà lẹ́yìn ti sọ̀rọ̀ gbógun ti Islam báyìí, ànábì ní kápá ẹ̀sìn wa ní kápá ni, ẹ̀sìn wa ní kápá ni. Irú boná tí ń ṣe irú yẹn, Yorùbá náà, Yorùbá ni wọ́n náà. Báwo ni àwọn máa ronú báyẹn? Àwọn dẹ̀ tí ń ṣẹlẹ̀ sí Yorùbá ńlá náà. Ẹwà àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ pa náà níjọ́ mẹ́ta yìí nínú Plateau mẹ́ẹ̀ ní Jos, ẹ̀wọ̀n yẹn spray wọn. Tẹ́ bá gbọ́ bọ́dà láti.
Wo bí ó mọ the funny thing, sórí gbogbo ẹ̀pá ẹ̀pá yẹn nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀ o. Àwọn tó mú Saudi Arabia wá, wọn kì í pa ara wọn mọ́ yẹn pa wọn yẹn o. Wọn ní wọn sọ pé bóyá ànábì ní ká lọ pa kọ́ pa ní Saudi Arabia o, wọn ń pààyàn bẹ́ẹ̀ o.
Ìgbà tí wọ́n gbọ́n, wọ́n gbọ́n náà. Ṣé Cardi B ò lọ sí Saudi?
Wọn kì í pààyàn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ní Nàìjíríà nìkan lọ́ ti máa ní ó sọ̀rọ̀ sànàbì, ẹ lọ padànù, ẹ òbú ànábì, ẹ lọ padànù ẹ.
Wàtúbúhú wàtúbúhú, ẹ lọ pa.
Èèyàn kan kò lè pa èmi Ṣàngó tí mo wà yìí, màá sọ nǹkan tójú mi bá rí ní Ṣàngó yìí. Èèyàn kankan ò lè, àáfà kankan ò lè dúró mọ́ mi kò máa pa mí, ó fẹ́ ṣí èrè ní nígbà tí ó ṣe kó rí ẹ̀ burú dànù. Àáfà kan sọ pé nítorí mo sọ̀rọ̀ òun fẹ́ pa mí nígbà tí ó ṣe kọjọ ń ṣe èrè.
Nǹkan tó tẹ̀ wá funny sí mi jù nú ẹ̀ onílé, nǹkan tó funny sí mi jù nú ẹ̀ ni pé wọ́n á sọ yí pé ẹni tó bá sọ pé òun ti ṣe Islam tẹ́lẹ̀, òun ò wá ṣe Islam mọ́, ẹ lọ pàdánù. Mo wá rí fídíò kan, òótọ́ mà ní kinní yẹn, wọ́n máa lọ bá ọ̀bọ̀n yẹn lé mà ní bọ̀bọ̀n yẹn lóun ò máa ṣe Islam mọ́ mà ní. Tẹ́ bá nǹkan tó ṣe fún bọ̀bọ̀n yẹn, bọ̀bọ̀n yẹn ó yà sáré tán fídíò, ó tán live video, ó gbé rẹ̀ sí live, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, mo ní mi ò ṣe Islam mọ́ ẹni òun tó ti gbé mọ́tò wá already. Wọ́n dẹ̀ tẹ́ra ti já lọ́ọ̀kì ẹnu ọ̀nà bọ̀bọ̀n yẹn, wọ́n fẹ́ já wọlé, wọ́n fẹ́ lọ pa ọ̀bọ̀n yẹn lóòótọ́ já nílẹ̀ Yorùbá o, ẹ nílẹ̀ Yorùbá o. Ah man, ah, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀.
Ẹ mọ tán ṣe fún bọ̀bọ̀ yẹn. Wọ́n wá gbé e lọ síbi abẹ́rẹ́ wèrè, bóyá wèrè ń ṣe, wọ́n gbé lọ kọ́ wọ́n lọ fún lábẹ́rẹ́ wèrè, bóyá pé ó ti ya wèrè, ó fi lọ owó ṣe Islam mọ́. Wọ́n lówó ná fóònù lábẹ́rẹ́.
Can you imagine?
Ó ní alẹ́ kẹta tó fẹ́ fóònù ló ń sá bọ́ta.
It's dandan ni it's by force ni, it's not by force now.
Imagine.
I don't understand o.
Àwọn ọmọ ẹgbẹ́ ọmọ àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ ló gbé lọ sí, wọ́n gbé lọ sámọ̀tẹ́kùn, wọ́n wá tún gbé lọ sí pé kó lọ gba abẹ́rẹ́ wèrè, bóyá wèrè wà lára rẹ̀.
Can you imagine?
Imagine.
Can you imagine?
Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ṣé àwọn èèyàn ní freedom láti lè choose ni? Àwọn èèyàn dẹ̀ lè ṣe nǹkan tó dẹ̀ wù wọ́n mọ́ báyìí.
Iṣẹ́ nìkan mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Sheik kan, mo tiẹ̀ torí wọn tiẹ̀ tún wá gòkè gan, mo fẹ́ bí wọ́n wípé ìjáàbù tó ń fi sáwọn obìnrin, pé ìjáàbù tó ń fi sáwọn obìnrin lójú, tó ń sọ káwọn
Àmọ́ question tó máa bèèrè lọ́wọ́ tó lè dáhùn.
Tẹ bá tẹ Fire
obìnrin máa cover, pé kí ni mímí ẹ̀ kọ́ tí mo tiẹ̀ fẹ́ bí wọ́n nìyẹn.
Ìrun tó ń kí yẹn, ìrun márùn tó ń kí yẹn, ṣó wà nínú Quran?
Yeah.
Sórí yẹn náà, Nàìjíríà ló ti exist o, wọn ń borí bẹ́ẹ̀ nílùú Saudi Arabia gangan o. Wọn ń bojú wọn bá wọn bẹ́ẹ̀ o.
Tó bá tiẹ̀ máa borí bẹ́ẹ̀, tó bá tiẹ̀ máa borí bẹ́ẹ̀, bọ̀dá láti kì í ṣe pé bí wọ́n ṣe ṣe tí wọ́n ti mú ẹ̀sìn yẹn le jù, wọ́n ti mú wọ́n ti mú le jù.
Wọ́n á kàn fi kíní kan báyìí bu ẹnu wọn báyìí ni o.
Wọ́n ti mú le jù, wọ́n ti mú ẹ̀sìn yẹn le jù.
Wọ́n ti mú le jù o.
Easy, easy, easy going.
Wọ́n tọ́tí ní Saudi Arabia náà. Mo rí lálàájà tó gbé Saudi dáadáa tó yẹ pé wọ́n tọ́tí, ọtí nìyá yẹn ń tà.
Easy going. Easy going, tí wọn ò bá mú lé báyìí, àṣírí wọn ò ní tú.
Tẹ bá dé abẹ́ igi, ẹ lọ bèèrè lábẹ́ igi, abẹ́ igi ní Houston, Texas, alájà yẹn wà ń bẹ̀.
Àṣírí wọn ò ní tú bó ṣe ń tú yìí. Tí wọn ò bá mú lé, ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn bàbá àgbà yẹn, bí irú àwọn bàbá lágége yẹn tí wọ́n ń sọ ní Yorùbá, tí wọ́n da Yorùbá pọ̀ mọ́ kinní kan.
Tó bá yẹ pé bàbá yẹn ṣe ó ṣe Bàbá yẹn nísìnyí, wọn láìkẹ́ bàbá lágége yẹn, wọn láìkẹ́ ní.
Wọn láìkẹ́ o.
Wọ́n lè pa bàbá yẹn, kọ́ bá kọ́ mú bàbá yẹn débẹ̀ yẹn, wọ́n á pàdánù.
Wọ́n lè pakọ, wọ́n lè pa ni o. Wọ́n á pa ni o.
Kí ni ẹ ń ṣe?
Bàbá yẹn máa ń táṣìírí wọn ni.
Ìyẹn tí Bàbá yẹn bá, tí Yorùbá bá gbé bàbá yẹn wọ̀, ó máa jẹ́ kí gbogbo nǹkan tí wọ́n ń cover bí irọ́ tá ń pè lóòótọ́, bàbá yẹn máa ṣàlàyé. Ṣé bí wọ́n ti ní tí wọ́n bá gbé, kí wọ́n má gbé lọlé Haúsá, kọ́ mọ́ jò sẹ́wọ̀n bíbà.
Bọ̀dá láti ẹ mọ̀ pé bọ̀dá láti ẹ mọ̀ pé gbogbo àṣírí tó ń tú nìsín, ó yẹ kán ti lọ change kìíní yẹn ti pẹ́, but Ọlọ́run ló sọ pé kán tètè túmọ̀ Quran sí Yorùbá. Tó yẹ pé wọ́n túmọ̀ Quran sí Yorùbá ni, a máa bá wọn gọ́ tí Jésù máa fi dé ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn tó bá máa dé o. Ṣó ti yé yín báyẹn? A lot of atrocity. Àwọn àdúrà òṣìwò ló wà ní Quran?
Tẹ̀tẹ̀ ráwọn àwọn àfáàsù náà tó ń ṣẹ̀ṣẹ̀ dé yẹn.
Bí kò máa sọ̀rọ̀ Muhammed, ó lọ sí kinní kan, ó gba kinní kan kẹ́tẹ́kẹ́tẹ́, ó ṣe kinní kan, Allah sọ fún pé kinní kan, ẹ ó sọ pé kó ṣe kinní kan, ẹ ó ṣe pé kinní kan.
No, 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 no.
Exactly, easy going. Tó bá wà kà débi kan pẹ̀lú ohun tó dùn, àwa náà wá sọ àmín.
I'm telling you. Àmín náà yàrá o.
Ah, láyé ìgbà tí mo sì ń járú náà, tí mo sì gọ nìyẹn o, mi ò gọ̀ mọ́ o.
Onílé ṣẹfẹ́ gbọ́, àwọn àfáà míì tó gbọ́nú wọn tán ti rí pé ayé ò lọ bẹ́ẹ̀ mọ́, wọ́n ní esisi eyín ànábì yẹn, ó ní ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́.
Onílé o. Onílé, Visit MS Baba page tó bá ti dalẹ̀, kò ní sí kankan nu wọn tó máa lè gùnkè, kò ní sí kankan nu wọn tó máa gùnkè sẹ́, kò ní sí kankan.
Ẹ má worry.
Wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ibòmíì náà máa gbé gbà.
Àáfàá tí wọ́n ní sọ̀túnmọ̀ ní Quran tó lọ ń wá, tó ń lọ wá rìsọ́ọ̀tì lórí Google, imagine.
Ẹ
Ṣé inú Google ni ẹ̀sìn Quran wà?
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo kinní yẹn, na lie. Kò sádúrà kankan, dúrà kọ́bọ̀ báyìí kò sí mbẹ̀.
Babalágége yẹn dey try.
Irọ́, irọ́, irọ́ àbí irọ́?
Babalágége yẹn try.
Most of most of àwọn àfáà yẹn tó ń yíwọ́ padà yẹn, ìṣẹ̀ṣe
Babalágége yẹn try. Ó fẹ́ pa bàbá yẹn.
Ìṣẹ̀ṣe náà lò.
tó ń sá fún, tó ń polówó yìí náà ló ń ràn wọ́n lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn, kò sílé olórí eku tí wọ́n mọ̀ bó ṣe wà yẹn, kò sílé olórí eku tí wọ́n mọ̀. Ẹ̀ wá fi Kùránì cover yẹ́tì náà, ẹ̀ nífẹ̀ẹ́ káwọn ẹni tó ń ràn yín lọ́wọ́ gan ẹ̀tún nífẹ̀ẹ́ kán mí. Kò sóògùn tán lè ṣe.
Irọ́ òṣì.
Kò sóògùn tán lè ṣe bó ṣe wà yẹn.
Wọ́n gbà yẹn parọ́ fún wa.
Easy going Ẹ mọ̀ easy going ká ní pé láti ìgbà tí bàbá Lágége yẹn ti ń parọ́ pé ẹ jẹ́ kí
Ẹ wo ẹ wá yẹ ká padà síṣẹ̀ṣe wa jẹ́jẹ́.
Exactly.
gbogbo nǹkan tí wọ́n sọ nípa nǹkan tí àkan ò dáa, ẹja mọ yọ kúrò.
Èmi ti èmi tèmi ti padà sí ìṣẹ̀ṣe mi o.
Wọn wọn dáhùn.
Parọ́ òṣì.
Nísìnyí àwọn ní wọ́n wá dìde sí wọn lọ́rùn, ó yẹ wá wọ́n nǹkan tẹ́ bá ké jáde Nǹkan tẹ́ ká jáde, wọ́n dẹ̀ ní kẹ́ sọ̀túnmọ́ rẹ̀, ẹ dẹ̀ máa takú, ẹ máa fi rọ́ mú.
Ó tẹ̀ lé mọ́ wọn lọ́rùn jù, ó lé mọ́ wọn lọ́rùn jù. Ó lé mọ́ wọn.
Àwọn àfa, àwọn sálàfí yẹn máa ní pé àwọn gbọ́n ti sọ, wọ́n ní Allah kì í ṣe ìtumọ̀ Ọlọ́run, pé Allah làálà ń jẹ́, kì í ṣe Ọlọ́run. So ẹ̀yin kan ẹ̀yin kan No, ẹ gbọ́ nǹkan tí
Àní diet ni is idol diet. Kí ni òrìṣà ni.
Ọmọ bíi caramel, ẹ má bínú, Sister Dasola, ọmọ bíi caramel, àwọn ìṣẹ̀ṣe fake pọ̀ náà, mi sọ pé wọn ò pọ̀ máa ń bọ̀ ẹ́sìmà
mo sọ.
Ó sì pè wá, ó sì pè wá.
ṣe rí ìṣọwọ́ tí ẹní sùúrù ẹ easy going, ṣe rí ìṣọwọ́ téèyàn máa fi ṣe nǹkan tí ò dáa, tó máa fi gbé Kùránì rù pé ẹ tó bá jẹ́ wípé mo ṣe lóòótọ́ kí Kùránì fọ́ ojú òun, tó bá jẹ́ pé mo ṣe lóòótọ́ kí Bíbélì fọ́, lọ bá Ògún tó gba ajá gidi, lọ bá dánrú ẹ̀ wò, kó lọ búra èké wájú ẹ̀, àbí kó lọ bá Ṣàngó, kó lọ bá dánrú ẹ̀ wò. Wà ẹ mọ̀ pé ṣẹ̀ṣe wà, àǹtí mi, ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe tó múná gidi ó wà.
Mo fẹ́ parọ́ kan.
À ń gbé Báìbù fún wọn.
Parọ́ fún wa
Onílé, ẹjọ́, mo fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ káwọn èèyàn ní àríkọ́gbọ́n díẹ̀ ní ẹjọ́. Mo fẹ́ pa irọ́ kan, èmi gangan dẹ̀ ni mo fẹ́ pa irọ́ náà, èmi náà ní kíní yẹn ṣẹlẹ̀ sí. Tó ti yé yín, nígbà tí mo ti travel dé, nígbà tí nǹkan ò bọ́ sí dáadáa, mo wá dé, mo wá ń gbàdúrà. Mo mọ kí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o, torí mo kàn máa ń ṣe mo mọ kí mo níwọ̀nba tí mo mọ̀, wọn ò lè fi rú mi lójú, àfi tí n bá fẹ́ wò pé mọ̀ lẹ́yìn pé ṣe ká kọ́ kó o sọ Yorùbá rẹ̀ níwọ̀nba díẹ̀ díẹ̀ díẹ̀, mo sì lè sọ pé lè tẹ̀sán lélẹ̀, ẹ ti mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ bá wá gbàdúrà yẹn, Tẹ́ jí lóru, tẹ́ gbàdúrà, tẹ́ ṣe gbogbo ẹ̀ ẹ́, tí ẹ bá máa rí ìdáhùn àbẹ fẹ́ lálàá, mo fẹ́ lálàá, mo fẹ́ kí n pé ok, àdúrà mi ti gbà, kíní yẹn máa refer sí sílẹ̀ Yorùbá wípé lọ bùn kíní kan báyìí ní sàárà, lọ fún Ṣàngó ní sàárà, lọ bó Ògún ní sàárà. Máa máa ṣe bí Allah, ṣe bí Allah ni mo ṣe bí Allah ni mo gbàdúrà sí.
Can you see that? Can you see that?
Ṣé mo kíní yẹn wá refer mi sí, á wá refer mi sí nǹkan báyìí. Ah, bẹ́ẹ̀ mo máa wá ṣe tán tí lè bá máa mo ṣakí, mo kí, mo ṣe gbogbo ẹ̀ yásí yẹn, mo lè kà lórí ilé iṣẹ́ ìjú 5, mo ti ka yàsí tán. Ẹ wo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mo pa ah, irú kí lélẹ̀. Àti ibẹ̀ mo ti ń ṣí lórí mi ti ń ló ti ń ló ti ń ló ti ń nálé káwọn MC ms bàbá ṣe tó jáde. Ibẹ̀ mo ti wò pé kí ló ń ṣẹlẹ̀.
Dasola, Dasola, tí Muhammed bá mọ̀ pé Allah tó bá mọ̀ pé òun lágbára nígbà yẹn, ṣèbó mọ̀ pé oògùn poison ló máa pa Muhammed, kí Muhammed ti lọ jẹ poison. Muhammed, poison ló jẹ kú tó fi kú, poison. Ṣèbí Allah mọ̀ gbà yẹn pé poison ló máa jẹ tó máa fi kú, kò ṣe sọ fún pé kó prepare ara ẹ̀ de poison báyìí báyìí nígbà báyìí báyìí, ibi tó máa ti jẹ́ leléyìí o, tó fi lọ jẹ poison tó fi kú.
Mo ti fẹ́ béèrè kọ́kọ́ bọ́dà láti mo fẹ́ béèrè kọ́kọ́, ṣé ẹ gbọ́ interview tí VDM ṣe lẹ́yìn ìgbà tí wọ́n attack àwọn èèyàn ní Jos yẹn of recent? Ṣé ẹ gbọ́ interview tí VDM ṣe yẹn tó ṣe pẹ̀lú community leader yẹn, àwọn youth leader yẹn? Ṣé easy going gbọ́ àbónílé? Ṣé ẹ gbọ́ nǹkan tí ẹni yẹn discuss pẹ̀lú VDM? Anybody? Ṣé anybody gbọ́?
Mi ò gbọ́, mi ò gbọ́.
Ṣé ẹni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ padà kẹ́ lọ gbọ́ interview yẹn. Anybody tó bá ní anybody tó bá lè rí, ó dà kó wà lórí YouTube. Ṣé ẹ mọ̀ pé máa yẹn, ṣé ẹ mọ̀ káwọn people yẹn try láti stop àwọn tó wá attack wọn jọ yẹn? They came out láti wá stop àwọn people yẹn. Wọ́n kó àwọn youth síta. Bọ́n máa yẹn sọ̀rọ̀ kan, máa yẹn ní báwọn ṣe ní káwọn youth pé kán súnmọ́ wọn, pé kán lọ stop wọn. Wọ́n ní àwọn army truck méjì kan dúró, truck àwọn army, Nigerian army méjì ó dúró, wípé àwọn truck yẹn, wọ́n ní wọ́n ní láti drop méjì nínú àwọn youth tó fẹ́ lọ help àwọn people tó wọ́n ń pa yẹn, wípé wọ́n sọ fún wọn pé wọn ò gbúdọ̀ ní àsìn yẹn. Àwọn wọ́n ní àwọn army yẹn ló wá protect wọn tó fi parí gbogbo iṣẹ́ tó wá ṣe ń bẹ̀ yẹn tó fi lọ. Àwọn army yẹn náà dẹ̀ gbé mọ́tò wọn, wọ́n dẹ̀ lọ. Mo fẹ́ yẹ kí everybody lọ kọ́ bí ara sí kíní yẹn, kí everybody lọ wò ó, kí everybody lọ tún kíní yẹn
Mo gbọ́ yẹn lọ sọ, mo gbọ́ yẹn, mo gbọ́.
Ìyẹn ni not possible báyẹn lóòótọ́ onílé. Is it possible pé irú nǹkan báyẹn lè ṣẹlẹ̀, pé wọ́n wá attack àwọn èèyàn, wọ́n dẹ̀ fẹ́ stop wọn, àwọn army, Nigeria army dẹ̀ protect àwọn people yẹn, wọ́n protect àwọn terrorists láti operate, láti ṣèkọ́ tó fẹ́ ṣe tán, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀? Ṣó dẹ̀ possible? Nǹkan tí màá yẹn sọ pé òótọ́ ni, because ó ní wọ́n drop méjì náà àwọn youth òun o níbẹ̀ ìjọ yẹn on the spot, pé wọ́n drop méjì náà àwọn boys tó ń kó lọ bẹ̀. Ṣó lè possible? Nǹkan tí mo ní kí n kọ́ sọ nìyẹn, so that everybody lè bá understand, everybody lè lọ, ká lè bá sit up, ká lè understand oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, because a lot of things is going on. Because I ask myself, and people don't seem to be even be talking about it, ìpè ṣé nǹkan yẹn lè possible bọ́ọ̀ Nigeria army ṣe máa wá protect terrorists tó ń attack àwọn civilians, tí tó dẹ̀ fi parí operation, tó dẹ̀ fi lọ, tí ó wá di pé àwọn náà lọ́dẹ̀ wọ́n di wọ́n ti parí tán, àwọn náà wá move out? Is it possible?
Fire Force, tó bá jẹ́ pé Haúsá, tó bá jẹ́ pé Haúsá ni wọ́n ń kọ́, tó bá jẹ́ pé Fúlàní ni wọ́n ń kọ́?
Possible.
Ẹ káàsán.
Ẹ́, ó lè jẹ́ Fúlàní ni wọ́n nà. Tó bá jẹ́ Fúlàní ni wọ́n, á free wọn láti kọjá.
Ẹ káàsán, mo kí ó possible dáadáa because
Ah, ó possible dáadáa.
The same àwọn military náà rí àwọn terrorists náà mú àwọn Boko Haram
Ojú wa ṣe ń là ní, ojú wa ṣe ń là sáwọn kankan ni.
Àwọn sójà, àwọn Boko Haram tán mú tí wọ́n dọ́pọ́n repent tán kó wọn sínú sójà ńkọ́? The same thing náà ni wọ́n náà. Tó bá pa àwọn yẹn lọ iṣẹ́ yẹn ńkọ́?
Ṣé ẹ bínú, ṣé mo lè sáré make submission? Wọn pa àwọn kì í pẹ́ lórí panel.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
My advice to everybody is, when it comes to religion, just be neutral. Àti ẹ̀sìn Islam o, àti Christianity o, àti ìṣẹ̀ṣe o, I can tell you for a fact, kò sí ìtò lóòótọ́ tààrà nu gbogbo wọn. I was born a Muslim, mo kéwú, ní nǹkan kéwú lásán, mo ṣe wòlímọ̀, mo tún ṣe church. Now, when it comes to ìṣẹ̀ṣe, I spoke to somebody, a big person in Nigeria, tó máa ń really propagate ìṣẹ̀ṣe. Ìgbà tá à ń gbọ́rọ̀ Boko Haram or no Boko Haram, wá pé nìyẹn. Very big person. In fact, Gbenga Gani Adams. Mo ní ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo máa ń gbọ́ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, agbára wà nù ìṣẹ̀ṣe. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń propagate ìṣẹ̀ṣe.
Mo ní ṣé àwọn agbára tá a máa ń gbọ́ láyé ìgbà yẹn, bóyá ó dẹ̀ ń parọ́ fún wa ni that we don't know. A gbọ́ pé láyé ìgbà yẹn, téèyàn bá fẹ́ wá ṣèkà níbì kan, tó bá wọ́n ilẹ̀ lásán, ẹnìyẹn ò ní lè débẹ̀. A gbọ́ pé tó bá fẹ́ wá jalè ńlé kan, wọ́n máa ti fìgbálẹ̀ sílé, olè yẹn máa gbálẹ̀ mọ́jú ni. Mo ní ẹjọ́, ibo ni gbogbo àwọn agbára yẹn wà? Ibo ni gbogbo àwọn agbára yẹn ni wọ́n wà? Ṣé wọn exist mọ́ ni? Mo ní because ẹ̀ ń pariwo Boko Haram, Boko Haram. If you want me to believe in ìṣẹ̀ṣe, they should start bringing those things out. Ẹ ní ìdá tí kojú Boko Haram náà. Tẹ bá nírú agbára bẹ́ẹ̀ yẹn, ẹ kò bá wa wọ́n lẹ̀ tán bá ti dé, kí wọ́n ṣubú kán kú, other set ò ní wá mọ̀, and we won't put our own people's life at risk. So èmi o, I find it difficult to believe in ìṣẹ̀ṣe until tírú nǹkan bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Irú orí òkè tó ní àwọn Fúlàní kó ẹran wọn long time kan tí gbogbo ẹran yẹn kú. Ẹ̀hẹ́n, mo lè gba irú ìlú yẹn gbọ́, mo lè gba irú ìlú yẹn gbọ́ pé àwọn yẹn ní ìṣẹ̀ṣe.
Lẹ́kìtì lẹ́kìtì àbí?
But aside that, I'm sorry to say o, mi ì fi taratara gbàgbọ́ ní ìṣẹ̀ṣe kankan. So let's just stay neutral.
My sister, ẹ mọ̀ pé my sister, wọ́n sì mú wọn ní Kwara ń jò ní o, tí wọ́n sùn lọ ní Kwara.
Mo ń gbọ́ yín o.
Mo ń bọ̀, Bọ̀dá Kúnlé, ẹ jọ̀ọ́, Bọ̀dá Kúnlé, ẹ jọ̀ọ́.
Irú àwọn ìṣẹ̀ṣe yẹn ni mo fẹ́ máa gbọ́rọ̀ ẹ̀.
Bọ̀dá Kúnlé, ẹ jọ̀ọ́, Bọ̀dá Kúnlé, ẹ jọ̀ọ́.
Irú àwọn ìṣẹ̀ṣe yẹn.
My sister, my sister, ní Kwara ń jò ní ní Kwara níjó ni wọ́n sì mú àwọn mọ́là yẹn ò tí wọ́n bá wọ́n sùn lọ ní Kwara níjó lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n tán bẹ̀.
Let's start talking about them. Yeah.
Wọn àwọn náà wọ́n lẹ̀ yẹn, wọ́n sùn lọ tí wọ́n lọ kó wọn bẹ̀, wọ́n sùn tí wọ́n náà báyìí, kódà wọn ò yíra padà. Ẹ̀sìn ni wọ́n fẹ́ fi gba gbogbo nǹkan.
Kí lẹ mean by wọ́n pa wọ́n tán?
No.
I don't understand.
Àní ṣe no, wọ́n wọ́nlẹ̀ fún àwọn Boko Haram yẹn, àwọn tó wá fẹ́ jagunjalè ní àdúgbò yẹn. So àwọn aráàlú yẹn ti dìde lẹ́yìn ìgbà tí wọ́n lọ pa wọ́n ní rẹpẹtẹ nígbà yẹn. So àwọn yẹn wá wọ́nlẹ̀, so wọ́n wá kó àwọn mọ́là yẹn láti sùn lọ, àwọn Fúlàní yẹn sùn lọ, fúnra àwọn aráàlú ló jí wọn ni wọ́n nà wọ́n náà kó wọn lọ station. Fúnra aráàlú ló jí wọn ní Kwara.
So I think we need more of that. Okay, so àwọn set tó wá ń sìn, tó ń sùn, tó ń achieve aim wọn, ṣé mo pé wọn ò ní padà wá mọ́jọ́ mi.
Ẹnì kan bá ní bá ní pé káwọ sọ pé
We need more of that. And ìgbà tí mo ẹni sùúrù, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Ìgbà tí mo discuss pẹ̀lú Gani Adams, he was dumbfounded. Mo ní mo expect yín, àwọn government ò fẹ́ káwọn attack Boko Haram. Mo ní, "No, no, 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 don't give me that an excuse I don't want to hear." Government ò lè sọ pé kẹ má wọ́n ilẹ̀ kí nǹkan kan tó bá máa ṣẹlẹ̀ sí wọn ṣe kò ọ̀n rojọ́ oògùn ní court. Ó lè sọ pé ní iṣẹ́ oògùn sí mi, ó mú mi ní court. So go that route. Kò ní ìdí pé Yorùbá ń kojú Haúsá. No, be smart about it. Tẹ bá yìí ní àwọn ìṣẹ̀ṣe tó ní agbára, ẹ lò against wọn. I'm just marking my territory, do not come to my territory. Bí òyìnbó ṣe ń fi ìbọn protect territory ẹ̀, ẹ̀yin náà ẹ fi ìṣẹ̀ṣe, ẹ fi protect territory yín. That is when me will start believing in ìṣẹ̀ṣe. Aside that, I do not believe any one of them. But I know when I talk to my God, my God listens. That's where I stand. Àti Christian o, àti Islam o, àti ìṣẹ̀ṣe o, for me, it's a no no. But tí n bá wá bẹ̀rẹ̀ sí ń rí i pé òkè àwọn Boko Haram tó lọ sílùú ibì kan ní Yorùbá o, bóyá wọ́n sùn o, àbí wọ́n electric kan shock wọn lójijì o, that they could not harm the people there, I will start believing in ìṣẹ̀ṣe. Ẹ ṣé.
Ṣe ọ̀hún ṣe believe nínú Ọlọ́run?
Ah, ẹ gbọ́ tí mo sọ pé mo mọ̀ pé tí n bá pọ̀ lọ́hùn mi ó ń jẹ́.
Ọ̀hún sáwá fẹ́ sọ pé churches tán ti lọ ń pa, church tán lọ l'Ondo State àti tán lọ ní Kwara yẹn, tán sì tán lọ ní Kwara àti tòǹdó state tán lọ yẹn, tán ti lọ pa àwọn èèyàn, tán dẹ̀ kó àwọn èèyàn lọ yẹn, táwọn ẹ̀kọ́ àwọn yẹn wọn ọkọ̀ káfẹ́ sọ pé kò sọ Ọlọ́run gbà yẹn ni tọ́lọ́ fi jẹ́ kán
Èmi ò sọ pé kò sọ Ọlọ́run. I'm just telling you that protect your space, protect your space. Ọlọ́run kò sọ pé ká gọ̀ o, ṣe mọ̀ bẹ́ẹ̀.
Ẹ òun náà ẹ máa gbọ́ sẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ pé ọ̀tún kí tó bá tó ń ṣiṣẹ́ yẹn tán, tó ń ṣe kinní yẹn lẹ́ tó máa gbà pé ṣẹ̀ṣẹ̀ wa, mo fi sọ pé the same thing náà ni.
Ìgbà yẹn lèmi lè gbà pé ṣẹ̀ṣẹ̀ wà. That's when we can prove ìṣẹ̀ṣe now.
Ẹ ó yẹ kí n sọ pé ìgbà yẹn náà lẹ because ẹ mo mọ̀ òun náà láti tábà ọ̀tí tó yẹ pé bó ṣe wọ church náà, tó yẹ pé àwọn pásọ̀ yẹ pé kọ Jésù tán ní kí gbogbo orókún kó máa wólẹ̀, bó ṣe wọlé ẹ̀kan ní lórúkọ Jésù.
Brother mi, ṣe mọ̀ pé gbogbo church náà kọ́ ni ó lóòótọ́. Ẹ mọ̀ bí nǹkan míì lọ́ fi pilẹ̀ church yẹn.
Kò sí church tó máa Kò sí church, any church kan wọ Redeem Camp lé kí Boko Haram wọ Redeem Camp lé ní Adébóyè máa fò fẹ́ǹsì sá lọ.
Ṣebí nǹkan tó sọ fẹ́yìn lẹ́yìn gbọ́.
Tán gbébọn wọn.
But à ń sọ pé ìṣẹ̀ṣe, we are propagating our own belief right now.
So òun náà ni Nǹkan kan làjọ ń sọ nísìn.
Ìṣẹ̀ṣe. Ẹ ṣe ẹ Mr.
Sẹ́rí tí ìṣẹ̀ṣe yẹ.
Kunle, ẹ gbọ́ nǹkan tí mo sọ from beginning. Mo nígbà tá a kéré, a máa ń gbọ́ pé àwọn agbára báyìí wà, wọ́n ń lò ó dẹ̀ ń jẹ́ nígbà yẹn. Where are they? Mo dẹ̀ bèrè lọ́wọ́ Gani Adams, ìwọ as a person, you are propagating ìṣẹ̀ṣe.
Ó wà.
Go back and look for that power.
Ṣé wàá mọ tó fà á? Ṣé mọ tó fà á nísìn báyìí?
Then let's start showing them.
Ṣé ẹ mọ tó fà á nísìn báyìí? Ṣé gbogbo àtẹ̀sọ yẹn tó wà táwọn bàbá yẹn lùgbà yẹn, àwọn ò ní ojú kòkòrò owó, wọ́n dúró nídìí òótọ́ kìíní yẹn. Gani Àtà tó jẹ́ lórí wọn nísìn gan, ojú òkòrò owó ti wọ tọ̀dọ̀ tiẹ̀ gan. Ẹni tí ò bá ti bá owó dé, kò ní bá yín ṣe. Now, gbogbo àwọn olóṣèlú tó wà Nàìjíríà, tẹ́ pé àwọn Tinubu, àpò gbogbo àwọn olóṣèlú yẹn, kí ni sẹ́yìn fipọ̀ lọ́nà gbójú ní àbó ògùn tí wọ́n lọ sí lọ́dọ̀ àwọn ológun? Àwọn tẹ́ fipọ̀ yẹn kan lè lo kí nìkan fi jà fáwọn yẹn yìí, wọ́n ti gbójúlé owó. Ẹni tó bá fún wọn lówó, báwọn Boko Haram tẹ́ pọ́n lọ́wọ́ àtàkì apá ẹ̀kọ́ ní ìlú ẹ̀wà tẹ́ pọ́n máa gbọ́ pé wọ́n lọ àtàkì àwọn fíléèjì kan, ẹ máa gbọ́ pé àwọn baálẹ̀ fíléèjì yẹn, àwọn olóyè fíléèjì yẹn mọ̀ pa àwọn tó wá àtàkì torí owó tán fún wọn pé bí àwọn fẹ́ wá wú wọ́n rí kan ní lórí ilẹ̀ ní fíléèjì wọn. Ṣé baálẹ̀ tó jẹ́ baálẹ̀ fíléèjì jẹ́ pé ó yẹ kó lo nǹkan tó mọ̀, ìṣẹ̀ṣe tó mọ̀, kó fi protect àwọn fíléèjì ẹ̀, torí owó táwọn àwọn tó fẹ́ wá attack fíléèjì ẹ̀ ti gbowó fún pé ọ̀rìn dọ́dọ̀ tiẹ̀ bọ̀ kó fi kinní kan. So ti tó in tó ń kọ̀ sí gbogbo kinní ẹ̀ ti pé many of them wọn fi lè jẹ́ kó iṣẹ́ gbogbo wọn, àtẹnujẹ ti báyé gbogbo wọn jẹ́. Ẹni tó ní gidi lọ́wọ́ gan, ó rẹ́dà ti tà fún ẹni tó pé fẹ́ fi ṣèkà torí owó tó fẹ́ gbà.
Ṣe kọ́kọ́ rí comment mi tí mo kọ? Mo ní ìṣẹ̀ṣe gan ò lóòótọ́ mọ́. You are still going back to what I wrote.
Owó ti bà gbogbo ẹ̀ jẹ́.
Ìṣẹ̀ṣe gan kò sí òótọ́ ń bẹ̀ mọ́. So kọ́lọ́run ṣàánú wa.
Àwọn tó ń jókòó tì ní, àwọn tó ń jókòó ti kinní yẹn ni ìṣe ìṣe gẹ́gẹ́ ní lóòótọ́ àwọn tó Àwọn tó ń control ẹ̀, àwọn gangan náà ti ba kíní náà lójú òkú, owó ti wọ ayé wọn, àwọn náà ti tà á.
I rest my case. Màá máa gbọ́ yín.
Ó dàbí ọ̀rọ̀ tó ta kíní àṣàrò fi gba ọjọ́ tó fi tọ́, torí ọjọ́ orí àṣàrò tó ta ọjọ́ bí ẹ̀, ó ní tó ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Yorùbá nísìn. Wọ́n ti tà á torí owó, so wọn lè fi kíní ẹ̀ náà. Ó kíní ẹ̀ sì wà náà, ó wà dáadáa, confam, ó wà dáadáa bọ̀ torí àtẹnujẹ ẹlòmíì ti ta àwọn ìpè náà, ó bí ta kó gbé fáwọn tó fi ń jalè tó fi gbé
Bọ̀dá Kúnlé o, ṣé Bọ̀dá Kúnlé, ṣé bí Ìbàdàn ni ẹ mọ àáfàá jágbe mọ́gẹ́fẹ̀rí? Ẹ máa ń gbọ́rúkọ ẹ̀, ẹ wáyé bàbá yẹn. Tó bá jẹ́ pé bàbá yẹn wà ń sìn ni, àwọn àáfàá súnà tó jáde ń sìn, wọ́n á ti ba ayé bàbá yẹn jẹ́. Ó lè wọnú ilé bàbá yẹn, á gbálẹ̀ ilẹ̀kùn Ni.
Wọn bí wọn dà.
Bàbá yẹn á máa lé fatafata nǹkan tó fẹ́ ṣe tó dẹ̀ máa
Ó tiẹ̀ kún dáadáa lẹ́bàá ibì kan wà ní fọ́kàn nìbàdàn mi ni mo wá fọkọ̀ gbogbo àdúgbò agboolé yẹn la wọn bí ẹ da kó ẹni wọn tilẹ̀kùn agboolé, wọn tilẹ̀kùn gbogbo kọ́mpáàdì yẹn, wọn ò dọ́là ò lé wọbẹ̀ pé o fẹ́ jí o jí abẹ́rẹ́ lásán, o máa gbálẹ̀ tílẹ̀ fi máa mọ́ ni. Bọ̀ àwọn tó ní lọ́wọ́, many of them, ojú òkú ti báyé wọn jẹ́.
Mr. Kunle, ṣe ti rí àwọn Nàìjíríà Nollywood wa, nǹkan tí wọ́n cost nínú Yorùbá Nollywood ni mo sọ o, nǹkan tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yẹn náà, òun ló ń jẹun. Ṣe ti rí eré òṣì tó máa ń ṣe, tó máa ń pé ẹ Jésù Kristi kan pa kinní kan, èṣù kinní kan pa kinní kan, kinní kan pa kinní kan. Mi sọ pé kò sí agbára Ọlọ́run, agbára Ọlọ́run wà o. I'm not disputing that, but ṣe ti rí ní táwọn people yẹn dálẹ̀ nínú gbogbo nǹkan tá à ń fa yìí, òun ló ń lọ wájú yẹn tá a fi gbàgbé ìṣẹ̀ṣe, tá a fi rò pé bẹ́ẹ̀ ìṣẹ̀ṣe kò exist. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Sister Bọ́lá ń sọ, ìṣẹ̀ṣe wà, but ọwọ́ àwọn tó wà few ni tó original wà lọ́wọ́ wọn. Àwọn tó original yẹn wà lọ́wọ́ ẹ̀, few ni wọ́n, wọn ò pọ̀. Ṣó ti yé? Èèyàn máa ń rìn kó tó rí. Onírọ́ ló pọ̀ jù, which tí mo understand nǹkan tẹ́ ẹ sọ náà, onírọ́ ló pọ̀ jù, but ó wà
Easy going, easy going. Ẹ má blame Ẹ má blame ẹ sórí àwa tá à ń ṣeré orí ìtàgé.
àìrìn kíní kan lèèyàn ò rí.
Mo disagree pẹ̀lú yẹn sà. Ṣé tí àwọn tó ń ṣeré orí ìtàgé, ẹ má gbọ́ sà.
Onílé ní sùúrù, onílé ní sùúrù. Gbogbo eré Fágbàmílà Fádàrè tá a wò nígbà yẹn, nígbà tá a wà ní primary school, tá a wà ní early secondary school nígbà yẹn, ẹ rántí o, Fágbàmílà Fádàrè ní Channel 8, LTV 8, Channel 25, gbogbo àwọn eré yẹn, ẹ mọ nǹkan tó àwọn eré yẹn kó wa lórí ọ̀rọ̀ ilé Yorùbá ni. Ẹ àìríjìnà.
Ẹ tí gbọ́ bí tẹ́mi ń gbọ́rọ̀ lọ now. Tí ẹ̀yin bá mọ̀ wípé Tẹ́yin bá mọ̀ pé nǹkan sá.
Onílé. Ẹ̀mí ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá ẹ jẹ́
Tẹ́yin bá mọ̀ pé nǹkan tẹ́mi ń sọ.
Ẹ jẹ́ Fíìmù kí wọ́n dà pé kínní, ẹ jẹ́ n defend àárín yẹn.
Ok, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, bọ́lá Kúnlẹ̀.
Ẹ má blame àwọn tó ń ṣe fíìmù, màá fi ní research ní blame wọn.
Àwọn tó ní ìṣẹ̀ṣe lẹ máa blame, àwọn tó gbé ìṣẹ̀ṣe lọ́wọ́, àwọn náà fààyè ẹ̀ gbà fún wọn. Màá fi lẹ́sàmpù kan. Ẹ̀yin ẹ wo táwọn tán bá fi any religion Muslim ṣe bí comedy àbí movie kan tí ò jọ mọ́ ẹgbàá tọmọdálé lo ẹlẹ́ra fi ṣe fíìmù kan, bọ́n ṣe jáde fún tán jáde fún tó láti gbé fíìmù tó dáì bring fíìmù yẹn down. Many many bí bẹ́ẹ̀ tẹ́tẹ́ bá lo anything Islam religion fi ṣe nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn àbí ẹlẹ́ra wọn, wọ́n máa jáde fẹ́ nìyẹn, ó máa yẹ láti gbé fídíò yẹn down ni. Bọ̀ àwọn tó oníṣẹ̀ṣe títí wa tán rí gbogbo àwọn tó ń ṣe fíìmù tán lò fi ṣe kíní ọ̀nà báyẹn, kí ló tí wọ́n lè jáde síta? Kí ló tí wọ́n lè stand? Ẹni tó ń ṣe fíìmù lè fi anything ṣe fíìmù, bọ̀ ilẹ̀ máa kọ́ pé no. Tẹ́ bá dẹ̀ kọ́ fún wọn tí wọ́n gbọ́, ẹ dán kan wò lára wọn. Ẹ bá wọn fi ṣe fíìmù ni, ẹ̀yẹ fòótọ́ kàn wọ́n. Ṣé tẹ́ bá fòótọ́ kàn lé ní, ṣé yóò lọ yóò dẹ̀rọ ẹ̀wù lọ́la mọ́? Bọ̀ wọ́n sọ̀rọ̀ torí wọ́n sọ pé àtẹnujẹ ti báyé gbogbo wọn jẹ́. Pápápá táwọn tó ń ṣe fíìmù yìí mọ̀ bóyá wọn lọ káàkọ́ sórí ogun kan, tó lọ fílẹ̀jì kan, tó kọ́ wọn lé ògèdè, wọn kọ́ sínú ìwé fún wọn, tó ń pa ẹlòmíì ò ìṣe gbogbo wọn gbogbo wọn ni ológun nínú fámìlì wọn náà. Ibrahim Chatta bó ṣe ń pọ̀fọ̀ tó yẹ, ebi wọn ló ń ké, ó lè jẹ́ kan sínú kó mọ dọ́gbọ́n jẹ́ tẹ́yìn tẹ́ mọ́ o. Bọ̀ òun pọ̀, òun jẹ́ kó yẹ pé Muslim ló ń bọ̀, ìṣẹ̀ṣe ló ń fi fíìmù, gbogbo 80% fíìmù tó ṣe ìṣẹ̀ṣe ní náà. Ẹ jẹ́ fún ilẹ̀ sàpò, ẹ wo fíìmù kan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe, fíìmù tó ṣe ní tó wà lẹ́fì, tí wọ́n lọ bìkan tó pé tó lọ bìkan níbi àwọn ọlọ́sùn nínú fíìmù yẹn tán ṣe ọdún ìṣẹ̀ṣe, tí wọ́n lọ pa gbogbo wọn níbẹ̀, tán pa gbogbo wọn pọ́n sọdún ìṣẹ̀ṣe, tó lọ fi pọ́n pa gbogbo wọn tán bí tán sọdún ìṣẹ̀ṣe. So lè jẹ́ pé àwọn Muslim ẹlẹ́ra Exactly, tán ṣe ọdún Ọ̀ṣun.
White wọ́n wọ white báyìí. Mo rántí Wọ́n bá fà lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n padà lọ sí gbé ẹ̀pọ́n gbogbo tó máa padà gbowó tápá àwọn Muslim ni wọ́n máa kí ni ó lè ba kárí àfẹ́mi jẹ́, tápé àwọn àfa àbí mọ́sì kan náà lò báyẹn, tẹ́ pé kàn lọ́kàn lọ́pọ̀ lọ pa ogun wọn báyẹn, wọ́n lè sàsí nítorí ẹ̀. Bọ́ ẹ má blame àwọn tó ń ṣe fíìmù, ọ̀nà àtijẹ́ tí wọ́n ní. Bọ́ àwọn tó ń gbèsè sí lọ́tọ̀ pé nǹkan tẹ́ mọ̀ pé nǹkan tẹ́ yín gbé dátẹ̀ defend religion yín, action wo lẹ take, òfin wo lẹ fi dè wọ́n náà? Ẹ sọ pé ìṣẹ̀ṣe làgbà, wọ́n máa sọ pé wọ́n sóògùn bì kan, wọ́n máa ní pé bẹ́ẹ̀ ó sóògùn sẹ́nì kan, ó máa wá pé pásítọ̀ kan máa wá, ó máa preach, ó máa á lò fogun ìṣubú agbọ̀gbọ̀ yẹn tó jẹ́ babaláwo yẹn, wọ́n máa sọ pé wọ́n jẹ́ kó yẹn pé Bíbélì àti Kùránì, wọ́n ti ń jẹ́ kó inú fíìmù yẹn pé ó lágbára jù ṣe tẹ́gbẹ́ dání lọ. Wọ́n ti ń bring it down lójú yín nínú fíìmù and you didn't see anything.
Wọ́n gọra wọn ni.
Kí ló táwọn sọ pé ibi tó ti ń gbàdúrà pé pásítọ̀ wọ́n gbàdúrà pé oníṣẹ̀ṣe dé, olówó ó dẹ̀ ná pé ó ná ológun pa pásítọ̀ dànù, ibi ẹ ti gbọ́ rẹ̀ rí. So mo pẹ́ ẹ má blame àwọn tó ń ṣe fíìmù, àwọn àtọ́kọ̀ fún wọn tó fi ń jẹun ni, but àwọn tó gbé kínní ẹ̀ dání gangan làwọn ní kẹ́ blame, torí àtẹnujẹ wọn ò jẹ́ kán lè sọ̀rọ̀ sí pé kán sọ̀rọ̀ sí pé no, ẹ̀ ń ba religion wa jẹ́. Tẹ́ bá máa ṣe fíìmù, ẹ ṣe fíìmù.
Bọ̀dá Kúnlé, yàtọ̀ sí yẹn sà, ṣé fíìmù tí ẹni yẹn ṣe, ṣé ó wá yọ agbára kúrò nínú ìṣẹ̀ṣe tó wà nínú yàrá ẹni yẹn àbí nínú ìgbàlẹ̀ tẹni yẹn wà ní? Tẹ́ni yẹn bá ṣe fíìmù tí ò bá ṣe dáadáa, even tó bá lè bá wí, ìwọ dán agbára títí ẹ wò náà. Ṣé fíìmù tí èmi kọ nísìn tí mi ò kọ dáadáa, tí mo ṣe bó ṣe wù mí, bí mo ṣe fẹ́ direct fíìmù mi, mo ṣe direct ẹ̀, ṣé fíìmù yẹn fò, ó fò látọ̀dọ̀ mi wá yọ agbára kúrò nínú ìṣẹ̀ṣe? Ẹni sùúrù sà, ẹ má bínú sà. Ṣe rí, ẹ jẹ́ ń sọ nǹkan tó dá wàhálà lẹ̀ nínú ìṣẹ̀ṣe fún wa. Ṣe rí, ẹ̀sìn tá a bá ti ń sìn, tá a bá ti fi ojú ẹ̀ méjèèjì wọn ọmọ, bó ṣe máa ń parun díẹ̀díẹ̀ rèé. There was a time tí gbogbo àwọn bàbá wa yẹn, bàbá ńlá bàbá wa yẹn, tẹ́rù ń bá wọn wípé, "Hey, eléyìí ti le jù, eléyìí ti le jù." Wọn ò fi kinní yẹn lé wọn lọ́wọ́ dáadáa. Àìmọye àwọn agbára ilẹ̀ Yorùbá tó ti gbé lọ sọ́run, tó ti gún, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń pa ìmọ̀, àìmọye àìmọye wọn, you get? So kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ onífíìmù ló jẹ́ kí ìṣẹ̀ṣe power máa reduce rárá, mi ò gbà yẹn gbọ́. Tí n bá ṣe fíìmù mi tí mo ní mo kọwọ́ bọná, ṣé mo ní kẹ́yìn náà lọ kọwọ́ bọná? Ṣé mo ní kẹ́ lọ gbé ṣẹ̀ṣe wá kẹ́ lọ tà fáwọn òyìnbó ni? Mi ní kẹ́ lọ gbé wá kẹ́ lọ tà fáwọn òyìnbó. Èmi kọ fíìmù tèmi ni, ẹ get? Ẹ̀yin ẹ lo agbára yín bẹ́yìn náà ṣe lò, ẹ jẹ́ kí mi náà lo bírò mi láti fi kọ fíìmù mi bí mo ṣe lè lò. But gbogbo àwọn agbára yẹn, ó bẹ̀rẹ̀ sí ní parun díẹ̀ díẹ̀. Àìmọye ọmọ tó wà tó jẹ́ wí, ẹ wo báwọn mùsùlùmí ṣe ń ṣe. Ẹ mọ̀ gbà tí mùsùlùmí ti ń fọmọ sílé kéwúṣá, ẹ mọ̀ gbà tí kírísítẹ́nì ti ń mọ́mọ lọ sí chọ́ọ̀chì. Ọmọ kékeré mi tó bá recite àwọn Bible verses fún yín lórí, ẹ wò pé kí lọmọ ìmọ̀ lórí yìí, ẹ get? But ìṣẹ̀ṣe, ẹ̀rù ń bà wọ́n torí àwọn agbára yẹn náà pọ̀, ká má parọ́. Even àwọn ìwọ̀nba àwọn bàbá tó release ẹ̀ fáwọn ọmọ.
tí làákàyè wọn ò tí ì gbé. Àmọ́ báwọn ọmọ yẹn ṣe misbehave láwọn àárín kọ̀ọ̀kan pẹ̀lú àwọn agbára yẹn. Agbára wà nílẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe wà o, ó dẹ̀ sì wà dì sìn bò. Ilé tó parun náà ti parun, tí wọn ò bọ mọ́, tó ń pè mọ́, àìmọye òòṣà tó ń pè mọ́. Àwọn tó dẹ̀ tún ní lọ́wọ́, tó mọ̀ pé wọ́n ní lọ́wọ́, àwọn olóṣèlú yẹn ti mọ̀ wọ́n, wọ́n ti rà wọ́n sí side wọn. Ṣé o fẹ́ lọ jókòó sábúlé níbi tó ti fẹ́ máa fi kẹ̀kẹ́ tó ti fẹ́ máa fi kẹ̀kẹ́ rally gbé ẹ, tó lóṣèlú kọ́ dẹ̀ tó ti gbé Lexus Jeep wá fún ẹ, tó ní má ṣe léyìí mọ́, má ṣe léyìí mọ́, àbí fún mi lélẹ̀, fún mi lélẹ̀?
You are now
Ẹ get àìmọye.
Point yẹn gẹ́gẹ́ ló lè ti sọ yẹn. Ìgbà tí wọ́n ti fowó ra ogun ft mọ́ wọn lọ́wọ́ sẹ́ fígbè mọ̀ tó mò ń sọ ni sẹ́pẹ̀ mo rántí ra gbogbo àwọn fúlẹ̀ tán pé àwọn ọmọ Fúlàní lọ tán ń da màálù wọnú gbogbo wọn lẹ́yẹ. Àwọn tó ń da màálù yẹn ti mọ àwọn tó lóògùn fílẹ̀jì yẹn, wọ́n ti máa fún wọn lówó, wọ́n ti gbàbọ̀dé. Àtẹnujẹ ti báyé gbogbo àwọn tó ní wẹ́pẹ́ inú gbóná ń gbé inú oko fílẹ̀jì náà wà kí náà ẹ tí ò tó jẹ́ pé kán lọ.
Ẹ káàsán, mo kí gbogbo ilé o, mo kí a onílé gbogbo wa, everybody, mo kí everybody lórí ìkànnì yìí. Nǹkan tí mo fẹ́ sọ lórí orí gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àbí ọ̀rọ̀ Yorùbá, ibi tí ìṣẹ̀ṣe tó ti bẹ̀rẹ̀ sí ní kú níbi tí wọ́n ti sọ èdè wa fúnra wa, Yorùbá wa, di vernacular ní ilé ìwé. Ibẹ̀ ni ìṣẹ̀ṣe gan tó ti gbà tó ti bẹ̀rẹ̀ sí ní kú. Ìgbà tí a wà ní primary school ní ayé àtijọ́, àwọn ìwé tí àwọn bàbá wa kọ ńgbà yẹn, a máa ìyẹn gbogbo lásán, ó ń kó ìbẹ̀rù, ó ń fi sínú wa. Bẹ́ẹ̀ ní ayé òde òní, gbogbo ẹ̀ pátápátá náà ti parun. Gbogbo èdè Yorùbá ó ti parun, èdè elédè la wá gbé sórí. Ẹni tó bá sọ vernacular, tó bá sọ Yorùbá ní kíláàsì ńgbà yẹn, ó ti sọ vernacular nìyí. Òyìnbó la gbọ́dọ̀ máa sọ. Ibi tí èdè wa ti ń kú ní ìṣẹ̀ṣe ń kú tẹ̀lé. Ọ̀làjú wa bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá. Gbogbo ìgbà yẹn, tó bá wá jẹ́ wípé Ìgbò àbí Haúsá ganan sọ pé ká máa kọ́ wọ́n fi by force mú wa wípé a gbọ́dọ̀ kọ́ Haúsá, a gbọ́dọ̀ mọ Yorùbá sọ.
Ó Better.
Gbogbo èdè orí èdè mẹ́tẹ̀ẹ̀ta ó máa wọnú ara wọn, gbogbo wa la máa gbọ́ èdè wa ní Nàìjíríà. Ó possible kí nǹkan tó ń pè ní ìjà ẹ̀sìn kan kó má sí, torí Yorùbá máa gbọ́ Haúsá, Haúsá máa gbọ́ Ìgbò, gbogbo wa kò ní sí pé wọ́n sọ èdè kan àgbọ́. Tí a bá wò ó lóde òní, tí a Yorùbá àbí Ìgbò tó bá gbọ́ Haúsá, inú Haúsá fúnra wọn máa ń dùn sí ni. A wá sọ èdè Yorùbá wa, a sọ di vernacular, èdè Yorùbá wa ń kú lọ. Even gan ní òde òní sìn ní Nàìjíríà tá a wà yẹn fúnra wa, ọmọ mi fúnra ẹ̀ kò lè sọ Yorùbá, kọ́ má ṣe wá sọ ìlú òyìnbó tá a wà yìí. Ìyá mi, bàbá mi, ó máa jágbe mọ́ ọmọ ẹ̀ ní pé kó má sọ Yorùbá. Ẹ wá sọ pé ìṣẹ̀ṣe ò ní kú, ìṣẹ̀ṣe máa kú. Òwe gan lásán, ṣé gbogbo àwa Yorùbá gan la mọ òwe ń sìn? Ṣé a mọ òwe mọ́? Ká má ṣe wá sọ pé ìṣẹ̀ṣe, ṣé a mọ òwe, àwọn àkànlò èdè, gbogbo nǹkan ayé àtijọ́ tí àwọn bàbá wa lásán, àkànlò èdè lásán náà máa fi bá wa sọ̀rọ̀, àwọn òbí wa á ti máa mọ nǹkan tó ń sọ. Ẹ wá sọ pé ìṣẹ̀ṣe ò ní kú, ìṣẹ̀ṣe ti ń lọ. Kò sí ìbẹ̀rù mọ́. Ayé àtijọ́ tí ènìyàn bá kú, kó kú ní Nàìjíríà, jìnnìjìnnì máa mú ẹni tó wà nílùú òyìnbó ipò ẹni yẹn kàn kú lásán ni. Ṣùgbọ́n ayé òde òní, ọmọ kékeré gan á sùn tí òkú lọ, á sùn tí á lọ wojú ẹ̀ báyìí, á lọ wò bó ṣe rí. Kò sí ìbẹ̀rù mọ́, kò sí nǹkan kan mọ́. So ìṣẹ̀ṣe, wọ́n ti pa ìṣẹ̀ṣe run pátápátá. Àwọn tó mọ̀ ní òde òní, bóyá account tán kàn rí nígbà tí bàbá wọn tó kú, ibi tán ti ń tún lé ṣe, tán ti ń ṣe náà kàn ti rí account yẹn, wọn ò mọ nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́ òun náà kàn ń ṣe. Òun ṣe pé wọ́n dìídì mọ ìṣẹ̀ṣe yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan sí sister mi sọ lẹ́ẹ̀kan yìí pé wọ́n pa màlúù kan ìtòsí ìlú mi ni, Ìjàrẹ́ náà ń pè bẹ̀ l'Ondo State. Ìlú yẹn ò tóbi, kò ń ṣèlú tó tóbi púpọ̀, ṣùgbọ́n sí ọ̀làjú pàápàá, ọ̀làjú ti kó bá wa, ẹ̀sìn ti kó bá wa, ẹ̀sìn ti gba nǹkan, ó ti gba a lot of things. Àwọn gan tó ní ẹ̀sìn yìí, wọn ò gbé sórí náà, wọn ò gbé sórí. Irú church tèmi lọ sí ní bíbá ní Ireland bíbá, mi rò pé ó ju 2 hours lọ. Tàbá ti lọ ní 9 àti padà sí ní nílẹ̀. Ìṣẹ̀ṣe, báwo ni ìṣẹ̀ṣe ò ṣe ní lọ? Àwọn people yìí náà dẹ̀ ń gba ìṣẹ̀ṣe yìí lọ́wọ́ wa. Wọ́n fi ọgbọ́n, wọ́n fi ṣe bí ní Ireland. Ṣé wọn kì í ṣe bá Brala tí ṣe St Patrick, ṣé wọn kì í ṣe tán máa fún wa lọ́lídé? Wọ́n ń ṣe gbogbo.